Olódùmarè ọba ọ̀run bàrẹ, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé àìnípẹ̀kun. Èyí tí mo mú wá lénìí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun tí wọ́n ní kó má sọdún nílùú Kwara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń pè mí, wọ́n ní à Adéifá, Adéifá, ọ̀rọ̀ ìyá Ìlọrin tí wọ́n ní kó má sọdún ní ìlú Kwara State yìí, ẹ sọ̀rọ̀ nípa rẹ̀ ni, tàbí gbèsè wo lẹ́yìn oníṣẹ̀ṣe lẹ́ ń gbé nípa ìrìn àjò yẹn. Èyí tí màá kọ́kọ́ sọ ńbẹ̀ ni pé ìpele mẹ́ta ń lọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n ẹyọ kan ni màá sọ, torí pé àkọ́kọ́ tí n bá ní kí n máa sọ ọ̀rọ̀ wọn ta bá lé yóò sì ta bá oko kọ̀ wá ní da èsì ọ̀rọ̀ téèyàn máa fọ̀ ńbẹ̀ yóò kù díẹ̀ káàtó. Pàápàá jùlọ àwa tí a jó níṣẹ̀ṣe nílùú Ìlọrin, ìbá dára ká ṣera wa lọ́kan, nítorí pé bí ògiri bá ti lanu, aláǹgbá máa ń ráàyè wọbẹ̀. Ẹ kíyèsára, nítorí pé àìfàgbàfẹ́ nìkan ni ò jẹ́ káyé ogún. Bí a bá ní kí ẹ mọ́ mọ́ra rẹ̀ lẹ́mọ́, kí ẹ̀dá kọ́ mọ́ra rẹ̀ lẹ́dá, tí ó bá sí àjọṣepọ̀ eléyìí tó gbọngbọ́n tó lè mú ẹsẹ̀ ìrìn àjò járí, á kù díẹ̀ káàtó, kò sì ní dára. Eléyìí nǹkan máa jẹ́ tolúfimọ́ tibẹ̀ hàn. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ìmọ̀-lọ́mọ bọ̀ ká gbọ́ pọ́ ṣẹlẹ̀ níbì kan, a ti gbìyànjú agbára tiwa bólódùmarè ṣe rán wa, a ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àjọ jẹ́ oníṣẹ̀ṣe ara wa tó jẹ́ pé ojú ọ̀tọ̀ ni wọ́n fi ń wò ó. Ẹlòmíì á rí abí ẹni títí ẹ̀ pọ̀, wọ́n á rí abí ẹni tí ń fi ń ṣe sí àrími, wọ́n á rí abí ẹni tí fi ń ṣe ìgbéraga, wọ́n á rí abí ẹni tí fi ń ṣe ìrìn àjò pé àwọn ẹni ń bẹ ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ tó Olódùmarè tó fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Táyé ò lè gba ojúṣe ti Kẹ́hìndé ṣe, Kẹ́hìndé ò lè gba ojúṣe ti Táyé náà ṣe pẹ̀lú. Bí abáríbi tó ní kálukú wa tá a ti wúlò sí, ẹ jẹ́ ká máa fààyè bẹ́ẹ̀lẹ̀, ká má máa fojú ọ̀tọ̀ tàbí ojú ọ̀tọ̀ tó wà lè padà di àléébù. Ẹ má jẹ́ ká máa fi wò ó mọ́, ẹ má jẹ́ ká máa fi wò ó ìyẹn bẹ́yẹn lọ́nà abẹ. Èyí tí mo wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun, ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun tí mo fẹ́ sọ kì í ṣàwọn nìkan ni mo fẹ́ sọ̀rọ̀ bá, bí ó ṣe pé màá sọ̀rọ̀ tó jẹ́ pé ó máa jẹ́ àkópọ̀, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jí ọlọ́sùn nílùú Ìlọrin, ẹ rí i pé kì í ṣe orí ìyá yìí nìkan ńlá kọ̀ọ̀kan ohun tí ń ṣẹlẹ̀ lọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá rélé wọn ní ìyá Ọ̀ṣun Ìlọrin, wọ́n ní ọmọ sọdún. Bẹ́ẹ̀ bá rélé yìí, ìyá Ọ̀ṣun Ìlọrin, wọ́n ní ọmọ sọdún. Ọ̀dà ìyá Ọ̀ṣun Ìlọrin tí wọ́n ní ọmọ sọdún, ṣé ìyá Ọ̀ṣun nìkan ní ń bẹ nílùú Ìlọrin ni? Babaláwo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ní ọmọ sọdún, ológun ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ní kọ́ mọ́ ṣe ògùn rẹ̀, àti gbogbo olóòṣà kọ̀ọ̀kan wọ́n ń bẹ nílùú Ìlọrin tó ní kálukú sì ń ṣe tiwọn. Lábẹ́ bẹ́ẹ̀ náà la sì ráwọn tó jẹ́ pé wọ́n ń sọdún tí wọ́n sì ń rọdún ṣe, tẹ́nìkan kan ò sì àìmọye ọdún là máa lọ rèé bá wọn ṣe ń lù Ìlọrin. Ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ìṣòro àwọn ìyá ọlọ́sùn gangan, tó fi dàbí ẹni pé ìṣòro wọn là máa ń gbọ́ ní gbogbo ìgbà. Wọ́n ní ìyá Ọ̀ṣun gbá, wọ́n ní ọmọ sọdún, ìyá Ọ̀ṣun tọ̀hún, wọ́n ní kọ́ ọmọ sọdún. Kí ni ìṣòro àwọn ọlọ́sùn? Kò sí abala bí tí ò ní ṣòro o. Babaláwo ní ṣòro tiwọn o, Ọlọ́bàtálá ní ṣòro tiwọn o. Ṣùgbọ́n mo fẹ́ sọ díẹ̀ nípa ọ̀rọ̀ àwọn ìyá ọlọ́sùn. Màá sọ láti generalize ẹni, kìí ṣe pé ìyá Ọ̀ṣun èyí nìkan ni mo fẹ́ dojú ọ̀rọ̀ kọ, nítorí pé bàbá sọ pé ìyá ọlọ́sùn, ìyá ọlọ́sùn, ìyá ọlọ́sùn, orúkọ tá a bá tó fi kún ìyá ọlọ́sùn tí wọ́n ń jẹ́ ni pé ìyá Ọ̀ṣun, ìyá súnà, tàbí ká sọ pé ìyá súnà, ìyá ọlọ́sùn, torí pé nínú ìṣòro táwọn ènìyàn ní tó fi dàbí ẹni pé ìṣòro wọn ń jẹ́ ẹ̀jà yìí lójoojúmọ́ ni pé kì í ṣe pé ìfẹ́ ìṣẹ̀ṣe lẹ́lòmíì ní tó fi lọ rèé gbà á. Ẹni tó bá jẹ́ pé ìfẹ́ ìṣẹ̀ṣe ló bá bá lọ, àwọn tí mo fẹ́ máa sọ nínú ìṣòro yìí kò ní sí nínú tí ọmọ wáká tàbí nínú tí ọmọ tó jẹ́ pé ní ó jẹ́ pàtàkì jùlọ ohun tí ọmọ ṣe. Àkọ́kọ́ nínú ìṣòro táwọn ọlọ́sùn ní ńlọyè jíjẹ. Ẹ̀yin ẹwọ́rú ìyá tó jẹ́ pé wọ́n ní ọmọ sọdún yìí, gbogbo dídè rẹ̀ sínú ìṣẹ̀ṣe kè pé ọdún 5. Ẹ mú dání. Èèyàn tó fẹ́ máa ṣe nǹkan kò tí ì pé ọdún 5 o, ṣùgbọ́n wọ́n ti fi joyè.
Ǹjẹ́ ìfinijoyè yẹn ṣé kò jẹ́ déédéé káfinijoyè àwòdì kéèyàn mọ́ lè gbádìí ẹ oyè lẹ́jẹ́lẹ́ lè dádìí ẹ gbéhùn? Béèyàn bá joyè tágbára àti charisma èèyàn, ẹ má bínú pé mo lò yẹn, bí ọba tí ì ka oyè tí wọ́n fi yàn jẹ, ó yẹ kéèyàn mọ̀ pé oyè àléébù ni. Àwọn èèyàn sì joyè, oyè sì tán. Oyè kaṣú, àràbà kaṣú àbò olúwo kaṣú nìkan la àti rí nítorí ìlẹ̀kẹ̀ ẹlòmíì ó lò ó bí ìgbà tó jẹ́ pé ọ̀pẹ agogo ọ̀tà ọ̀tà àmọ́ra tó fi dókè ni. Kí ló dé? Àní ká mọ́ sẹ̀sọ́, ṣùgbọ́n tá a bá fẹ́ múra, ẹ jẹ́ á múra nímúra tọmọlúàbí. Ṣé dandan ni ká múra nímúra ti ajagajigi oògùn tí ọmọ dẹ́rù báyé ni? Ẹlòmíì gbogbo ògbà tó jẹ́ pé wọ́n bá ti foyè lọ kọ̀mọ́kọ̀, gbogbo dídé rẹ̀ sínú padà sínú ìṣẹ̀ṣe rẹ̀ sì rèé, gbogbo ẹ̀ pàtàkì ìpọ̀dún 10 o, ó sì ti joyè tó ti lé ní 15. Alẹ́ mi nìyálóde kinní kan, mọ́jọ́ bàjẹ́ kinní kan, àfomipẹ̀rọ̀gbọ̀n kinní kan, kinní gbáwo ìkó. Kí ló dé? Ọ̀rúnmìlà fúnra lára rẹ̀ tó jẹ́ aṣíwájú wa nínú ìṣẹ̀ṣe, oyè mélòó gangan ni bàbá jẹ? Àwọn arúmọlẹ̀ tí wọ́n jẹ́ ẹni tá à ń tẹ̀lé, wọ́n fi oyè ṣe pàtàkì ìrìn àjò wọn. Ìjẹ́ oyè a ti fi ba ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò jẹ́ nínú ìṣẹ̀ṣe. Bàbá ní ká máa sọ eléyìí nìkan, ó tó ń tá a máa sọ tó jẹ́ pé yọ á fún ní abala kìíní, abala kejì tí ó máa lọ bí apá kẹwàá lórí oyè jíjẹ, níbi tá a ti ba oyè jẹ́ dé, tá àjẹkóyè ò níyì mọ́, àjẹkóyè ò níyì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ oyè lẹ́lòmíì ti ṣùṣàgà ẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ fẹ́ wù yẹn jẹ mọ́. Èmi ìṣòro wọn nù ká máa joyè ká. Ìkejì eléyìí tó tún jẹ́ ìṣòro àwọn èèyàn ọlọ́sùn ni pé ìmọ̀fẹ́ oníṣẹ̀ṣe baba ńlá ṣòro ni fún wọn. Irú ẹni tí wọ́n ní ọmọ sọdún yìí, ta lọ́kọ rẹ̀? Sóníṣẹ̀ṣe lọ́kọ. Ìgbà tẹ́ bá lọ́kọ oníṣẹ̀ṣe, ìgbà lẹ́wàá máa wá lálẹ́ ìṣẹ̀ṣe ká, ó kù yín ọkọ̀ sùn. Bẹ́ẹ̀ sì ni àṣà ń tẹ́ máa dá láàrin ara ni pé tó o bá lọ rèé fẹ́ oníṣẹ̀ṣe, kò ní jẹ́ kó o ráàyè, ṣùgbọ́n n ò fẹ́ nìkan tí ó di mi lọ́wọ́ iṣẹ́ mi, ẹni tí ó jẹ́ ṣiṣẹ́ mi tí ò ní sí wàhálà ẹni mò ń wá ká. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, èyí ó ṣe máa jẹ́ ìyá ọlọ́sùn tó máa jálàjà sọ papọ̀ ni. Ọ̀ṣun lọ Mẹ́kà ni ọjọ́ ìyá ọlọ́sùn ọ̀wọ́ lọ ń jí Àlàájá, orí ẹ̀ burú. Ètò bá fẹ́ ṣe ní kò sọ báyìí kọjá mẹ́. Ọ̀ṣun lọ Mẹ́kà ni. Gbogbo ẹni tó bá ti gbéṣẹ́ ìṣẹ̀ṣe dání, yálà ó jẹ́ babaláwo tàbí ní àjọmí tó bá wulẹ̀ kó sọ pé òun jẹ́, tí ó bá ti sọmọ rẹ̀ lórúkọ tí ń jórúkọ tiwantiwa, tí bá ti ń sọmọ rẹ̀ ní Sùrájù, Sùrájá, Mukaila, Abdulgavaru, irú ẹni bẹ́ẹ̀ wọ́n mú ṣẹ̀ṣe níṣẹ́ ni wọ́n mú lẹ́sìn. Bẹ́yìn ọ̀bá sì ti lẹ́sìn kó ń téèyàn ń ṣe, àṣìṣe yóò pọ̀ lórí àjò èèyàn. Irú ẹni bẹ́ẹ̀ ò ní bìkítà láti mọ ìwà ìdá. Ẹlẹ́gbẹ́sẹ̀ ṣe dání, ìyá ọlọ́sùn ni wọ́n ń pè yín, ṣùgbọ́n gbàgbọ́ bá wọn pọ̀ mọ́ yín, Aisha, Rọ̀kíbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọkọ̀ tá ẹ lè sọ túmọ̀ rẹ̀ àtọrúkọ tá ẹ lè sọ túmọ̀ rẹ̀. Níwọ̀nba àgbà tẹ́ ẹ bá ti lẹ́ gbà fún ṣẹ̀ṣẹ̀ yẹn, ẹ gbà fún torúkọ torúkọ, ẹ gbà fún tẹ̀sìntẹ̀sìn, ẹ gbà fún tiṣẹ́tiṣẹ́, ẹ gbà fún pẹ̀lú gbogbo bá sùn tiṣẹ́ ilé ayé rẹ̀. Nínú tó jẹ́ ṣòro wọn ìní àìmọ́fẹ̀ẹ́fẹ́ oníṣẹ̀ṣe. Pípọ̀lọpọ̀ àwọn tí wọ́n jó oníṣẹ̀ṣe nílùú Kwara, mùsùlùmí lọ́kọ wọn. Bí bá wá fẹ́ mùsùlùmí, tí ọkọ bá wá rí i pé ìyàwó òun agbára àwọn ọ̀ka mọ́ bí ti ń ṣe, ó ti fẹ́ mọ lágbára tàbó ti fẹ́ mọ níláárí jù ú lọ, òun náà wá lọ rèé di àwọn àáfàá sí alágbájọ́ fẹ́ ṣe nǹkan báyìí. Àwọn ọkọ wọn níbẹ̀ lẹ́yìn ìṣòro wọn, kì í ṣe gbogbo wọn. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé ìmọ̀ ṣètò ìrìn àjò yẹn nítorí pé Ọlọ́run fẹ́ gbéga jọkọ ẹ̀ lọ nífi níṣòro. Bí ẹ bá ṣerú ọba rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ worú àpẹẹrẹ fọ́tò tí mo fẹ́ fi hàn yín, tẹ́ ẹ̀ ń wò lójú wòran yín. Ẹ wo fọ́tò àkọ́kọ́ yìí, eléyìí níbi tó ti múra Ọ̀ṣun. Ṣé kò yá yìí? Ṣé kò wuyì? Ẹ wá tún jẹ́ tún fi ọ̀yà, ẹ tún gbé fọ́tò èmi ìkíni, ẹ tún gbé yẹn náà wọlé ìkíni ẹni ẹ ti tún rí. Àwọn fọ́tò tẹ́ rí yìí ló ṣe déédéé ọdún iléyá tó rí kọjá lọ. Ìyá Ọ̀ṣun, ìyá Súnà tó gba yídì lọ, olóòpin rẹ̀ níyà Ọ̀ṣun, ọwọ́ àtúndé yídì, ọ̀nbá ìmáàmù ń ya fọ́tò, ọ̀nbá àfáà ya fọ́tò, ó sì tún gbé hàn sáyé pé kí wọ́n wù ọ́.
Ṣé àwọn èèyàn tèmi tàbáwọn kọ́sítọ́mà rẹ lọ́mọ sọ pé òfin kíkú ọdún ni, àbáwọn tí wọ́n jẹ́ ẹbí rẹ, ó sì ń pe ààrẹ níyì ọlọ́sùn. Irú ẹni tó wá ṣerú eléyìí, tó bá wá fẹ́ sọdún, táwọn àáfàá bá wá gbógun tì í, tí wọ́n bá níyì ọlọ́sùn Ìlọrin ò gbọ́dọ̀ sọdún, á wà máa bárú ẹni bẹ́ẹ̀ káàánú pé lágbájá tí wọ́n ní ọmọ sọdún yìí, wọ́n yàn án jẹ ni, sóun fúnra lára rẹ̀ sí ọ̀yanra rẹ̀ jẹ. Ẹ wò yá Ọ̀ṣun tó lọ yídì lọ rè kírun, ṣé ìyá Ọ̀ṣun ìyá súnà kọ́? Tàbí ká ní ìyá súnà ìyá Ọ̀ṣun? Èwo la fẹ́ pè é nínú gbogbo ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹjọ́ lọ́sùn nípìnlẹ̀ Kwara, ẹ má dojú tì àmọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ gbà láàlẹ́ èso láàlẹ́ èwo àlẹ́ ìdí àlẹ́ mú, à ń ronú tí ṣùgbọ́n èèyàn ronú tiwa. Èyí tẹ́ ẹ bá fẹ́ sí ẹ máa ṣe ìníkẹ́ ẹ ṣe mbẹ̀. Kò sí ẹni tí agbára rẹ̀ ká tó lè sọ pé kó ní ṣẹ̀ṣẹ̀ ọmọ ṣẹ̀ṣẹ̀ ṣe. Agbára ọba àlú ọ̀ka láti sọ fún oníṣẹ̀ṣẹ̀ kan pé kò gbọdọ̀ ṣe ìṣẹ̀ṣẹ̀ rẹ̀. Gbogbo ètí àwọn kan kóra wọn jọ tí wọ́n kó sùkà lérí, tí wọ́n kó gbẹ̀lẹ́ sọ pé lágbára àṣẹ bàbá wa ìgbà wo kòkó bàbá àṣàsùn lágbájọ gbọdọ̀ sọdún bí. Àwọn gángan mọ̀ pé táwọn ṣe agbára wọn ọ̀ka, òfin wọn ọ̀ka, ẹ̀tọ́ wọn ọ̀ka, ẹ̀sìn wọn ọ̀ka. Bẹ́ẹ̀nìkan bá sọ pé ìlú Ìlọrin ìlú Fúlàní ni, ìlú Ìlọrin ìlú Ìsìláàmù ni, gbogbo ẹni tí ó bá sọ pé ìlú kan ìlú Ìsìláàmù ni yóò gbalẹ̀ Lárúbáwá lọ ni. Bá a bá fẹ́ ṣe mẹ̀pínmẹ̀pín rẹ̀, á dòdò Ọya ká tó pín. Odò Ọya tí ń jẹ́jẹ́ báyìí ńgbà bá tẹ́ débẹ̀ nìtàn bùnmí ìṣẹ́ tó tún bẹ̀rẹ̀. Ilẹ̀ ibi tá a wà yìí, ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ ibi tá a wà yìí, ilẹ̀ bàbá tiwa ni. Àpèwà jẹun ọ̀gbọ́dọ̀ léwọ́ kokoko, bọ́ bá léwọ́ kokoko èyí ó bù tèrú ẹ̀yìn, èyí ó bùlẹ̀ ni o. Ẹ̀ wá ń fáwọn lágbàjì àtàwọn olóṣù káwọn yìí, ẹ̀ wá ń fún ẹ lọ́rọ̀ sọ. Ìyá Ọ̀ṣun ò gbọ́dọ̀ sọdún, ìyá Ọ̀ṣun ò gbọ́dọ̀ sọdún, ìyá Ọ̀ṣun ò gbọ́dọ̀ sọdún. Wọ́n wá ti rí ní àjò yẹn gẹ́gẹ́ bí tí wọ́n lè máa fi tí wọ́n lè máa fi gba ráǹkì lójú gbogbo ayé. Ọlọ́run Olódùmarè ń gbọ́ agbára wọn ọ̀ka. Bẹ̀tẹ̀ ẹ̀yin lẹ̀ fọ́ ọlọ́rọ̀ sọ, ìyá Ọ̀ṣun ìyá súnà lẹ̀ jẹ́. Tá a lójúlówó ọlọ́sùn tí ń bẹ́nu ikọ́ jáde, kó tiẹ̀ jáde sórí afẹ́kọ́ sọ pé òun o nílùú Kwara lòun wà, lòun ti ń sọ sún òun. Ẹ kéré níye. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sọ̀sùn nílẹ̀ Kwara mùsùlùmí ni wọ́n, ẹ méjì àtẹ̀ra wa, mùsùlùmí ni wọ́n. Ifá ní bàbá jóníṣẹ́ kó jóníṣẹ́, Ọ̀rúnmìlà ní bàbá jólùṣẹ́ jólùṣẹ́, ṣùgbọ́n lọ́rùn tòun Ọ̀rúnmìlà olóníṣẹ́ ni wọ́n jẹ́, wọn tólùṣẹ́ jẹ́. Kí lẹ̀ ń ṣe báyìí sí? Gbogbo ìgbà láyé ń káyà òkè nítorí yìí. Ọwọ́ adijọ́ ọdún léyà, ṣé gbàgbọ́ rẹ ni òtún ọ ni? Àbọ̀sùn tó ló gbójúléhùn, Ọ̀sùn tó lóun ṣeun ìní ò tó yanjú ìṣòro rẹ, tó wá tó gba yídì lọ. So ọ gbàdúrà láì fi kùránì kúnrí, láì ké fátíà kúnrí, kádùá rí ọ̀sẹ̀. Òpònú ọmọ àlè, ọwọ́ agbalẹ̀ yídì, ọgbà yídì lọ́jọ́ léyà. Ìwọ náà pẹran máa ń wo, àbí ọpẹran fóòsà ànábì. Ńgbọ̀ bá dijọ́ kejì, ẹnu kẹsẹ̀ gbogbo ẹ̀ wúrúwúrú kẹsọ pé lọ́la ọdún kọ̀la ọ̀bọ̀sùn, bọ́ bá ti di láàárọ̀ ọ̀túnla ẹ máa bọ̀, ọjọ́ ọdún ti dé. Sọ́dún lèyìn, sọ́dún lélẹ́yìn, ẹ ti sọdún di fáàrí. Ẹlòmíì tó wọnú ṣẹ̀ṣẹ̀ tó jẹ́ pé gbogbo ṣíṣe rẹ̀ kò tí ìpọ̀dún 5 kẹ ìpọ̀dún 10, àní eléyìí lọ́dún karùn-ún tí mo ti ń ṣe é bọ̀. Ọdún karùn-ún tó ń ṣe òun tó ń sọdún sísọ ọmọ sọ ọmọ kódà ẹ wá tó bà ní àjọ ẹ tó bàjẹ́ débi pé lọ́jọ́ ọdún tẹ̀ tó ń sọdún ẹ mọ̀ tó fáwọn èèyàn láwọ̀ ọdún, orí yín burú ni. Ẹ ń sọdún, ẹ ń fáwọn èèyàn láwọ̀ ọdún. Ẹlòmíì àníyàn àwọn ẹgbẹ́ tòun tó ń kójọ òun fẹ́ fún ẹ lóyè. Ṣé ìwọ fúnra tó ń fún yàn lóyè sọ tó yè é jẹ? Sọ tó yè é jẹ? Ẹ wá ti bóyè jẹ, ẹ ti fi ṣùṣàdá ìyá alájẹ kínní kan, ìyá àgbàlá kínní kan, ìyá agbáwo, ìyá òkòkò bàbá sásùn. Omi ò bí o, ẹgbẹ́ ò bí bẹ́ẹ̀ lómi ọba koríkì Ọ̀ṣun. A ní ìyá mi Ajíbọ́lá, ẹ tún gbọ́ wèrè ọ̀rọ̀ burúkú lẹ́nu òpònú. Ìyá mi Ajíbọ́lá, ṣé Ajíbọ́lá sọ papọ̀ mọ́sùn? Àìkẹ́kọ̀ọ́ dópin kò jẹ́ kẹ́nìyàn mẹ́nìyàn lẹ́kọ̀ọ́. Gbogbo tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ lè ṣàlàyé ẹ̀, tẹ́ ẹ lè sọ̀rọ̀ rẹ̀, tẹ́ ẹ lè sọ yanrantí. Ìjẹ́gbàgbọ́ rẹ̀ mú ọ lára dá pẹ̀lú Ọ̀ṣun tó lóun ṣe gangan láti fi báyàn yanjú ìṣòro láì débẹ̀. Ẹ jẹ́ àwọn èèyàn máa bú à, ẹ̀yin lẹ́ ń fààyè búlẹ̀. Òní kétéjì lọ́fìn nílùú Ìlọrin, Ọ̀la kété jìn lọ́fìn ńlọrin. Ṣé kété Ìlọrin nìkan ní ń bẹ lọ́fìn ni? Kì í ṣe Ìlọrin nìkan ní í ṣe o, àwọn ìlú mi náà ń ṣe, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́kọ oníṣẹ̀ṣe ní ká ẹ máa lọ rèé fẹ́. Ká kí ọlọ́sùn ó bímọ kọ́ máa sọ ìmọ̀ rẹ̀ ló kọ mùsùlùmí, èdè ayé ibi ayé ni. Ìmọ̀ sọ ọlọ́sùn kọ́ máa sọ pé àlàájà kínní kan kò dáa, kí ṣe tó bójú mu. Bí ìgbà tẹ́ ń fèkè rí lé, tẹ́ ń fọ̀dàlẹ̀, tẹ́ fi mòrò ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí pé ifá nígbà pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya. Gbogbo àwọn tí ń dà láàmú nílùú Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ ni wọn kì í sọ lọ́sùn, wọ́n èé sọ lọ́sùn oníṣẹ̀ṣe, ọlọ́sùn ìyá súnà ni wọ́n. Ẹ má jẹ́ àtàrà wa, torí pé pẹ̀lú ìwádìí, pẹ̀lú ìjìnlẹ̀, pẹ̀lú gbìyànjú, a rí i pé béèyàn bá léèyàn jà nítorí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n mú yẹn jẹ̀bi. Bẹ́ẹ̀ bá tẹ̀lé yẹn mẹ́ni ẹ̀ tẹ̀lé. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Díẹ̀ tó nímọ̀ràn àwọn ìrìn àjò yìí fún gbogbo àwa tá a jọ lọ́sùn. Èyí tó bá fẹ́ ṣe ń bẹ̀ ní kọ́ lọ rèé ṣe. Tó bá fẹ́ jọ́lọ́sùn lọ jọ́lọ́sùn ní sánpọ́nná sánpọ́nná dáyọ̀ mọ̀ọ́mọ̀ tí mùsùlùmí lọ́ba ṣe lọ rèé mọ́ ṣe. Gbogbo àwọn tí ń jáde tí ń sọ̀rọ̀ ọdún lọ́sẹ̀ kíní kan mùsùlùmí nígbà mùsùlùmí làwo, gbogbo èèyàn tí ṣẹ̀ṣẹ̀ ti gbà lákòókò yìí, agbára mùsùlùmí ọ̀ká láti gbọ̀n padà mọ́. Àwọn eléyìí ti wá, wọn ti wá mọ́, á tún múnú àwọn ọmọ wọn, wọ́n ti gbà náà àwọn ọmọ tiwa náà lọ. Àkókò ti tó táwọn gbọ́ ọmọ mùsùlùmí, á gba bàbá, á gba ìyá, á gbọmọ, á gbẹ̀gbọ́n, á tún gba àbúrò. Ẹ bó ṣe lóun ọ̀jẹ̀nu orúkọ ọmọ yín tí ò yí padà, I Evangelist Adéifá, ìwà lẹ̀sìn. Ẹ jẹ́ á máa mú mi ṣe yìí ná, mo ń lọ, mo tún padà bọ̀. Ire kàbìtì.